Is it what? Whose guest? Whose guest are you? Ta ló pè? Who is this one? The what?
Welcome, sir. Sorry, this is
Where is our place? Ayé wa dà báyìí. Ìwọ náà kọjá láàrin wọn. Kọjá láàrin wọn. Àbí? Yáyọ Mámúsà. Mú fóònù rẹ wá. Ọmọlúwàbí, ṣẹlá ẹ kú lọ.
Fine. Ìyá mi ẹ ra mà.
Ọ̀rọ̀ yìí ti sùn. Wọ́n máa kọ́kọ́ lọ.
Ají olóòtú.
How are you?
Welcome, sir. Sorry, this is your seat.
Where is my seat?
Lórúkọ Yèyélúwà Èmùrè. À ń kí gbogbo àwọn àlejò wa káàbọ̀. Lọ́jọ́ ìnáwó ẹni ńlá, àwọn èèyàn ńláńlá ló máa wà ńbẹ̀. Ẹni ńlá ló ń bá ẹni ńlá ṣe, èèyàn yẹpẹrẹ máa sọ̀rẹ́ ara wọn. Nígbà tá a mọ́dún yìí tí wọ́n ní dátì ẹ̀pọ̀ 2026, olówó dá olówó mọ̀, ẹni ńlá dá ọlọ́lá mọ̀. Ló ṣe jẹ́ pé lọ́jọ́ ìnáwó ọba, àwọn ẹ̀wù kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ pẹ̀lú àwọn èjìgbà lẹ̀kẹ̀ ni wọ́n máa ń bá pàdé bẹ̀.